Ẹ gbọ́ ná, àwọn gómìnà ìpínlẹ̀ wo ni wọ́n lọ́ọ́ faṣọ péńpé roko ọba lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìtàn? Ó dáa, kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn gómìnà náà ṣe tí ọ̀rọ̀ wọn fi já wọn pé kí wọ́n lọ́ọ́ wò wá lọ́gbà ẹ̀wọ̀n? Ó dáa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ dé òpin fídíò yìí, bá sì máa mú àtúpalẹ̀ ìtàn wá fún yín nípa àwọn gómìnà tí wọ́n lọ́ọ́ faṣọ péńpé roko ọba lásìkò ìṣèjọba Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tó fi wà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ á lọ ká lọ sínú ìtàn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Radio TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tí a tún mú wá ní àtúpalẹ̀ ọ̀rọ̀ nípa àwọn gómìnà ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti lọ wò wá lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀sùn ìṣòwòlú báṣubàṣu lásìkò tí wọ́n fi wà lórí ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ kó wá wọn. Lára àwọn gómìnà ìpínlẹ̀ tí wọ́n ti darí owó ìlú sí àpò ara wọn nìkan lásìkò tí wọ́n fi wà ní ìjọba, nínú wọn la ti rí Lucky Igbinedion tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo, gómìnà ìpínlẹ̀ Bayelsa ìyẹn olóògbé Diepreye Alamieyeseigha, àti James Ibori tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Delta, tó fi mọ́ James Bala Ngilari tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Adamawa fún oṣù 7. Lucky Igbinedion tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo láàrin ọdún 1999 sí ọdún 2007, òun ló jẹ́ gómìnà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fẹ̀sùn ìkówóòlù jẹ tí wọ́n kọ́ fi kàn lẹ́yìn tó kúrò ní orí ìṣèjọba lọ́dún 2007. Ẹ̀sùn tó lé ní 42, 142 counts, tó ní í ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ ní àjọ EFCC ni wọ́n fi kan Lucky Igbinedion nígbà náà. Àpapọ̀ owó tí onìkan kó jẹ ló tó $24 million, $24 million. Nígbà tí ọwọ́ tẹ Lucky Igbinedion, tọ́rọ̀ rẹ̀ dé ilé-ẹjọ́ lọ́dún 2018, ó rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ wípé òun máa dá díẹ̀ padà fún àjọ EFCC nínú àpapọ̀ owó tí wọ́n sọ wípé ó kó jẹ nígbà náà tí ó kó pamọ́. Ní ti Diepreye Alamieyeseigha, Alamieyeseigha ló ṣe gómìnà ìpínlẹ̀ Bayelsa láàrin ọdún 1999 sí ọdún 2005. Wọ́n fi ẹ̀sùn ìkówóòlù pamọ́ sápò ara rẹ̀ nìkan wọ́n fi kàn án Diepreye Alamieyeseigha lọ́dún 2005. Lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn án ló sá lọ sí orílẹ̀-èdè United Kingdom kí ọwọ́ tó tẹ̀ ẹ́ nílùú London lọ́dún 2005. Ó tún farasinko kúrò nílùú London nígbà tó dọ́gbọ́n múra bíi obìnrin kúrò ní ìlú London wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí ọwọ́ má bàa tẹ̀ ẹ́. Lẹ́yìn tọ́wọ́ tẹ̀ ẹ́ tó káwọ́ pọ̀nyìn rojọ́ nílé ẹjọ́ lọ́dún 2007, ilé-ẹjọ́ ní kó lọ sẹ́wọ̀n ọdún 2, ṣùgbọ́n ìwọ̀nba ọjọ́ díẹ̀ ló lò lọ́gbà ẹ̀wọ̀n látàrí wípé wọ́n ka àwọn ọjọ́ tó fi ń káwọ́ pọ̀nyìn rojọ́ nílé ẹjọ́ mọ́ àsìkò tó máa lò lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n kò pẹ́ tí ó fi rí ìtúsílẹ̀ gbà kúrò nínú ọgbà ẹ̀wọ̀n nígbà tí àsìkò rẹ̀ ti pé. Alamieyeseigha ó padà gbẹ́mìí mì lọ́dún 2015 nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó Ti iléèwé fásitì Port Harcourt. Lára àwọn gómìnà tí wọ́n lọ wò wá lọ́gbà ẹ̀wọ̀n ni James Ibori tó ṣe gómìnà ìpínlẹ̀ Delta láàrin ọdún 1999 sí ọdún 2007. Ilé-ẹjọ́ ilẹ̀ British kan ló sọ James Ibori sọ́gbà ẹ̀wọ̀n ọdún 13 nílùú London lórí ẹ̀sùn jíjí owó ìlú kó sápò ara rẹ̀ nìkan. Àpapọ̀ owó tó tó $250 million, $250 million ní James Ibori jí kó ló jí kó pamọ́ láwọn àsìkò tó fi ṣe ìjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Delta. Ilé-ẹjọ́ ilẹ̀ British kan wọ́n padà dájọ́ wípé kó lọ́ọ́ faṣọ péńpé roko ọba lẹ́yìn tí wọ́n rí àrídájú wípé lótìtọ́ àti lódodo ni ó kówó ìlú pamọ́ sápò ara rẹ̀ nìkan, ìyẹn $250 million. Nínú oṣù kejìlá ọdún 2016 ni James Ibori ló gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tó ti lo ọdún 4 nínú ọdún 13 tí ilé-ẹjọ́ kọ́kọ́ dájọ́ wípé yóò lò lọ́gbà ẹ̀wọ̀n. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn gómìnà tó ti lọ wò wá lọ́gbà ẹ̀wọ̀n tí a ṣe àkójọpọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí James Bala Ngilari. James Bala Ngilari ló ṣe gómìnà ìpínlẹ̀ Adamawa láàrin ọdún 2014 sí ọdún 2015. Oṣù 7 ni àkọsílẹ̀ sọ wípé ó fi ṣe ìjọba kí wọ́n tó fẹ̀sùn ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ kàn án. Àpapọ̀ owó tó tó $548,891 ni wọ́n ló fọwọ́ sí láti fi ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 25 lọ́nà àìtọ́ tí kò bá òfin mu. Ìṣirò ₦167 million ní iye owó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kọ̀ọ̀kan tí ó fọwọ́ sí tó gbé jáde gẹ́gẹ́ bí contract nígbà náà. Lẹ́yìn tí àjọ EFCC ṣe ìwádìí, tí wọ́n ṣe òfíntótó wọn dáadáa, tí wọ́n sì rí dájú wípé lóòótọ́ ni Ngilari ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n bá wọ́ ọ lọ sílé ẹjọ́. Lẹ́yìn tí ilé ẹjọ́ gbọ́ ọ̀rọ̀ lọ́tùn lósì nínú oṣù kẹsàn-án ọdún 2016, ilé ẹjọ́ ní kí James Bala Ngilari kó lọ wò wá ní ọgbà ẹ̀wọ̀n fún ọdún 5. Lẹ́yìn tí ilé ẹjọ́ gbé ìdájọ́ kalẹ̀, James Bala Ngilari ó bá mórí lé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti lọ́ọ́ pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ tí ilé ẹjọ́ dá pé kó lọ́ọ́ lo ọgbà ẹ̀wọ̀n, kó lọ́ọ́ lo ọdún 4 lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, torí pé ó jẹ̀bi ẹ̀sùn náà. Pẹ̀lú bí James Bala Ngilari bó ṣe ń faṣọ péńpé roko ọba lọ́gbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni ẹjọ́ ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tako ìgbẹ́jọ́ tí wọ́n dá fún un, tí wọ́n kọ́ dá fún un. Lẹ́yìn àgbéyẹ̀wò ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹjọ́ tí ilé ẹjọ́ kọ́kọ́ dá, James Bala Ngilari ó gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n wípé kó máa lọ sílé rẹ̀. Ó lágbára o. Ẹ wò ó, nínú fídíò míì ni a ti máa tẹ̀síwájú nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ wa nípa àwọn gómìnà ìpínlẹ̀ tí wọ́n lọ wò wá lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìkówó ìlú sápò ara wọn nìkan. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.